Gbàgbé ìbòsí tó wá dé orí àtẹ tó wá káwọ́ mọ́rí o. Làbíbù Lágbàjì, ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 sẹ́yìn o, inú falafolo, inú folofala ló wà o, tó ń gbá tuntun yúnyún, tó ń ṣe gbèsè ayé ẹ bó ṣe wùn ẹ́ o, tó ń fò sókè fò sílẹ̀ wípé o fẹ́ lọ London o. Now Làbíbù Lágbàjì wá wọ London, ó wá di ẹni tí ò róorun sùn o, ó wá di ẹni tó ń gbó káàkiri lórí social media o. Jẹ́jẹ́ jẹ́jẹ́ MS Bàbá lọ́mọ ọlọ́mọ ló jókòó sínú ilé o, tí ò bẹ́ anybody fa wàhálà o, tí Làbíbù Lágbàjì tó lọ tọ́ ní kórópọ̀n o. MS Bàbá ó wá yíjú padà sí Làbíbù Lágbàjì wípé máa bọ̀, mo wà ń lé fún ẹ, ó wá defend Allah o. Àtìgbà yẹn ni Làbíbù Lágbàjì kò ti róorun sùn mọ́ o. Àtìgbà yẹn Làbíbù Lágbàjì ló ti ń fò káàkiri, kò wá defend Allah. Ó ṣe wá di wípé ẹ Ọlọ́run dùn iṣẹ́, èèyàn ò dùn iṣẹ́ tí wọ́n ti ṣẹ̀ ẹ́ nìyẹn ni Làbíbù. Iṣẹ́ tó ń ṣe tó fi ń bọ́yàwó, tó fi ń bọ́mọ, tó fi jẹ́ èèyàn pàtàkì láàrin àwùjọ, òun ni wọ́n pè é jáde, wọ́n fẹ́ béèrè béèrè lẹ́nu ẹ lórí ẹ̀, wọ́n á ń sá kiri ìhàlẹ̀ wá tó yìí. Ẹ ò mọ̀ mí ni, ẹ ilé ayé ló bá mi, ẹ má ṣe èèyàn o, ẹ Ọlọ́run dùn iṣẹ́. Lóòótọ́ lọ́lọ́run dùn iṣẹ́, lóòótọ́ lọ́lọ́run dùn iṣẹ́, àmọ́ àlá kò dùn iṣẹ́ o. Ṣé àlá tó ní ẹni tó bá fi Ìsìláàmù sílẹ̀ kankan bẹ́ẹ̀ lọ́rùn, ṣé àlá yẹn ló dùn iṣẹ́? Ẹ̀yin èèyàn wa la fi ń sọ fún yín pé àlá ò kì í ṣọlọ́run. Ṣé ní gbogbo ohun tó ń ròyìn nípa Ọlọ́run pé Ọlọ́run dùn iṣẹ́, Ọlọ́run dùn gbá, Ọlọ́run dùn àwo yẹn, òótọ́ ọ̀rọ̀, nítorí pé Ọlọ́run ọba tiwa kò rorò. Àlá ò kì í ṣọlọ́run o. Ṣe rí nínú ọ̀rọ̀ tó ń sọ, kò sọ pé àlá dùn iṣẹ́ o, àlá ò dùn iṣẹ́ o. Orí bíbẹ́ òun ni oògùn orí fífọ́ lọ́dọ̀ àlá o. Àlá ò mọ bó ṣe ń lo fẹ́ńsìkì sórí fífọ́ tó máa lọ, ẹ lọ bẹ lórí ni. Ẹni tó bá fi Ìsìláàmù sílẹ̀, àlá ní kó bẹ lọ́rùn. Ẹni tó bá sọ̀rọ̀ àlá bá kan bí ò ṣe tẹ́ àlá lọ́rùn, àlá sọ pé ó ti ń gbógun ti òun nìyẹn. Ẹ kàn má gbélébù àwọn tá àlá sọ nìyẹn o. Ẹnikẹ́ni tó bá ti ń ṣe mùsùlùmí o, tó bá kú sí ipò kèfèrí o, inú iná bùlàbùlà àlá ló ń lọ. Nígbà táwa wá ń sọ wípé Ọlọ́run òróró, wípé ìfẹ́ lọ́lọ́run, ẹ̀yin bá wá jiyàn wípé àlá náà lọ́lọ́run. Nígbà tó wá fẹ́ ròyìn Ọlọ́run wá nísìn, o mọ̀ pé Ọlọ́run tiwa kò rorò, o wá lè fi àlá ròyìn. Ìwọ ṣe tẹ̀lé ohun tó wà ní ọ̀rọ̀ àlá, kó fọ ọ̀rọ̀ àlá sọ̀rọ̀. Ẹ ìwọ ṣe wọ́n sọ pé Ọlọ́run dùn iṣẹ́, tí wò wá máa sọ pé àlá ló dùn iṣẹ́, ká máa tọ́ka sí fún ẹ níbi tí àlá ti ń gbé, àlá ń gbé ẹni tó jí ẹyin ṣépè. Ẹ májì ká odindi àlá, supreme creator tó dáyé wọn o, tẹ́yìn sọ fún wa tẹ́ka fún wọn Kùránì o, àlá yẹn wá ń gbé ẹni tó jí ẹyin ṣépè. Ṣé pé gbogbo láyé ìṣe tó ń sìn, àlá ò wá rí iṣẹ́ ṣe, ẹni tó wá ń jí ẹyin ni àlá wá ń ṣọ́, tó fi di pé àlá ń gbé ẹni tó jẹ́ ẹyin ṣépè, tó fi di wípé àlá sọ fún Muhammadu wípé ẹni tó bá ti ya fọ́tò kó máa gbé ṣépè ó, pé kò ní dáa fún ẹni tó ya fọ́tò o. Tí àlá tí ò mọ̀ nǹkan tó wáyé wá ṣe. Àlá yín, àlá tí ò mọ̀ tó yàtọ̀ sósì o. Gbogbo ariwo tó ń pa káàkiri, Làbíbù Lágbàjì, gbàriwo lẹ̀ kó wá sórí show MS Bàbá wa kò fẹ́ fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ pẹ̀lú ẹni afẹ́ béèrè ọ̀rọ̀ nípa àlá àti Muhammadu lọ́wọ́ tí ẹni kò kọ̀ dẹ̀ ṣàlàyé pàkátí kò dẹ̀ rọra máa lọ ká pàtẹ́wọ́ fún ẹ. Ó ti ṣe nǹkan tọkùnrin ṣe nìyẹn. Gbogbo èyí tó ń fò káàkiri lórí social media tó ń kí pé wípé àwọn kan fẹ́ bring ẹ down yìí, kò sẹ́ni tó fẹ́ bring ẹ down. Iṣẹ́ ọwọ́ àlá náà ni. Tó bá down, àlá náà ló máa ń bring èèyàn down o. Àlá náà ló máa ń gbé èèyàn sókè o. Tí àlá bá wá bring ẹ down lẹ́yìn ìgbà tó bá wá sórí show wa, business wa àti àlá nìyẹn. Ohun táwa mọ̀ ní wípé ohun tó ń ṣe jẹun tó fi relevant láàrin àwùjọ wa, jáde kó wá sọ fún wa. A ní àwọn béèrè tá a fẹ́ béèrè lọ́wọ́ ẹ lórí ọ̀rọ̀ àlá tó gbé dání, ọ̀rọ̀ àlá tó gbé dání, òṣùká òfò tó wé sórí, tó ru òṣùká láìrẹ́rù, èèwọ̀ lélẹ́yìn náà. Kí èèyàn kọ̀ ṣàdédé máa ru òṣùká káàkiri, ohun èèwọ̀ nínà lórí ilẹ̀ tiwa. Ẹ̀yin ọmọ Sudan náà lè máa múra bí olórí burúkú bẹ́ẹ̀ yẹn, kó wá jáde kó wá defend àlá, kó wá rọrùn sùn, kó wá ń sá káàkiri. Olórí burúkú ọmọ ẹlẹ́nu gúngùn tẹ́ni ẹ̀kọ́ gùn jù kan lọ, ọmọ ilé tìjẹ̀bẹ̀lẹ̀ yẹn tó gbúra ẹlẹ́gùsí yẹn, òun ló tàn ẹ́ pa báyìí o. Láti ìgbà tí ẹlẹ́gùsí lè ti tọ́ ẹ, tó ti tàn ẹ́ sí MS Bàbá, tó ti di pé ejò ẹ ó ti lọ rìn nínú ìjà lọ, tí ìjà lọ ti wá bo ejò ẹ, àti gba ẹni mi tí rí fídíò wà tẹ́lẹ̀gùsí papọ̀ mọ́ ẹlẹ́gùsí tọ̀ ẹ́ sí wàhálà nìsín, ẹlẹ́gùsí sá lọ ń tẹ̀ àìsàn àìwo wá fẹ́ ba tiwọ́ jẹ́. Làbíbù Lágbàjì, kọ́ má bàa pọ̀ jù, fi gbogbo ẹnu lẹ̀, fi ariwo lẹ̀. Ọlọ́run dùnṣe, Ọlọ́run dùnṣe yẹn yín ò kàn ẹ́. Ìwọ gangan gangan la bá débi sẹ̀ ṣe bí ẹ, ìwọ ló dúró nídúró aṣojú Ọlọ́run yẹn. Ọlọ́run tí wọ́n ń ṣojú yẹn, máa bọ̀ wá sọ́dọ̀ tàwa lórí page MS Bàbá, kò kàn wá dáhùn àwọn ìbéèrè kan nípa Ọlọ́run tí wọ́n ń ròyìn fún wa yẹn. Ọlọ́run òróró tí wọ́n tún sọ yìí, a fẹ́ béèrè béèrè lẹ́nu ẹ bí wọ́n gbọ́ ṣe mọ̀ wípé Ọlọ́run dùn iṣẹ́, ká wá gbé Ọlọ́run àti àlá sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ká wá wò ó bóyá àlá dùn iṣẹ́ gẹ́gẹ́ bó ṣe sọ pé Ọlọ́run dùn iṣẹ́ yẹn. Ìyẹn la fẹ́ béèrè lọ́wọ́ tiẹ̀, Làbíbù Lágbàjì. Tètè pa kété mọ́lẹ̀, Làbíbù, kò tètè wá sórí show MS Bàbá ká lè béèrè béèrè lẹ́nu ẹ. Ṣé wọ́n pé tá bá ti béèrè béèrè lẹ́nu ẹ sìn, wàá lè nísinmi. Ẹ ẹ̀kọ́ lọmọkùnrin kú, gbogbo ilé tó kàn ń yẹ̀yẹ́ ara ẹ káàkiri, tó ń sunkún kiri lórí social media yìí.
Ọ̀rẹ́ ò tàmọ́lé táwọn èèyàn ṣe nǹkan tọkùnrin ṣe pákítí mọ́lẹ̀, ọkùnrin ẹgbẹ́ ẹ ló ń pè ẹ́. Àṣà lè mú ẹ so lórí social media, kó kàn wá, kó béèrè béèrè, kádẹ pàtẹ́wọ́ fún ẹ, kó sọ kálẹ̀, ló bá tán.